Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, eléyìí pọ̀, eléyìí kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ah, eléyìí pọ̀ o. Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa, transformer fẹni tí ó ní aláàánú mẹ̀kúnnù, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ẹni tó wà lẹ́yìn tó ń fi ara wájú lọ́kàn balẹ̀. Ah, ẹkùn ọkọ Fúlàní, bàbá àgbàlagbà, kábíyèsí olúwa mi o. Ah, orí ọ̀kẹ́rẹ́ koko láwo, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Èmi mọ̀ pé nǹkan kan ló máa padà gbẹ̀yìn kinní yìí. Àbí Ìgbòho kọ́? Àbí Ìgbòho ṣàkọ́? Ah, mo máa ń sọ, mo dẹ̀ máa ń tún sọ ní gbogbo ìgbà pé mi ì tí rẹni tí mi ì tí rí ẹni náà tó rò pé òun fẹ́ tẹ ojú bàbá yìí mọ́lẹ̀, tàbí tó rò pé bóyá òun lè yẹ̀yẹ́ bàbá yìí tí àwọn tó nílé ayé ò ní yẹ̀yẹ́ látàyé dọ̀hún. Abẹ́ ti gbàgbé, ẹnìkan wà tí mo máa ń sábà fi ọ̀rọ̀ ẹ̀ fi ṣe example fún gbogbo àwa tá a wà nínú ilé yìí, tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo yín lẹ rántí ẹni tí mò ń sọ dáadáa. Bọ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ ṣe ń darapọ̀, mo kí í káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò Mass BTV, níbi tí a ti ń gbé sojú abẹ níkòó. Ẹ má gbàgbé, bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa like, ẹ máa love, ẹ máa share, ẹ máa comment, ẹ máa subscribe. Kẹ̀dẹ̀ má gbàgbé àti subscribe sórí YouTube channel wa, ó ṣe kókó o. Bẹ́ẹ̀ ṣe ń subscribe
tàbí
bẹ́ẹ̀ ṣe ń subscribe, ẹ máa tọ notification yín, ó ṣe kókó. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Àbí Ìgbòho kọ́? Èmi mọ̀ pé ọmọ àwọ̀ gàù. Ah, Ìgbòho eléyìí pọ̀, bàbá eléyìí pọ̀, eléyìí pọ̀. Ọdún àwa kan wà tí ò jọ lójú, tá mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá bá rérin ká ní arérin. Ìgbòho kọjá ẹnìkan tí a kò lè fẹnu tẹ́ńbẹ́lú. Ìgbòho kúrò nínú ẹni tí a lè parọ́ mọ́ ta sì máa jẹ lọ. Ìgbòho kúrò nínú ẹni tí a lè fẹnu sọ̀rọ̀ ẹ̀ ṣákaṣáká ká sì lọ free, tọ́lọ́run á sì máa wò níran. Ìgbòho ò sì kì í jà. Mi ìlú ẹ̀rí kọ́lọ́run fún yàn lágbára bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ má máa jà. Á àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn. Àwọn àgbà bọ̀, wọ́n ní bàbá dárúkọ akọni, á sì máa fìdá lálẹ́ gàràgà. Ìgbòho ṣà, bàbá àgbàlagbà, bàbá èmi gbà fún yín o. Ah, tẹ bá ń gbọ́ ọkùnrin 1 billion, Ìgbòho ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan kan ti ṣẹlẹ̀ nísinsìnyí tó jẹ́ wípé tí mo bá mi ní fẹ́nu mi sọ, mo máa play voice note yẹn fún yín kẹ́ gbọ́. Ah, ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí tí n bá sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, wọ́n máa ní ó ṣe coincidence ni, àbí báwo ni wọ́n ṣe ń pé òyìnbó yẹn, ó ṣe gẹ́gẹ́ ní jàre, ó ṣe sábàbí ni, ó ṣe coincidence, but eléyìí gbogbo wa jọ máa gbọ́. Níjọ́ kìíní àná, tí ẹ bá rántí, wọ́n pe ọmọkùnrin kan ní Auxiliary tó jẹ́ national chairman àwọn onímọ́tò nílùú Ìbàdàn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́pọlọ, ẹ máa bá ọ̀rọ̀ yìí lọ o. Mi tí débi tí mò ń lọ o. Tí mi bá sọ, tí mi bá lo àwọn analysis yìí, kí n lo example yìí fún yín, tí n bá play voice note yẹn, ó lè má yé yín. Gbogbo wa la mọ̀ bí Auxiliary, gbogbo wa la mọ̀ tú tó pa, gbogbo wa la mọ̀ bó ṣe kéré sí Sunday Igboho, gbogbo wa la mọ̀ oríṣiríṣi ìwà tó wù.
Mi ní láti máa gègé sẹ́yìn, mo kàn ń sọ eléyìí láti máa refresh brain yín sí incident yẹn ni. Gbogbo alamọ gudugudu méje yàyà mẹ́fà tí Auxiliary ṣe, tí Auxiliary ṣe bẹ́ẹ̀ ni pé kò sírú òun, just because Chief Sunday Igboho ò sí nílé. Ọlọ́run tí ó wà kí ń fèèyàn tiẹ̀ sílẹ̀ nígbà yẹn, nígbà tó declare Chief Sunday Igboho wanted, tí a whole country, tí a whole orílẹ̀-èdè tó declare wọn wanted, Auxiliary yìí, gbogbo wa la gbọ́ nǹkan tí wọ́n sọ nígbà yẹn, but Ọlọ́run tí ó fẹ́ rọ́, ó dúró ti bàbá ìgbàgbà wámúwámú. To my greatest surprise, ordinary state, state ẹyọ kan ṣo ló declare Auxiliary wanted, ni Auxiliary di ẹni tó ń sáká, tó ń bẹ̀bẹ̀ kiri. Ìyẹn, ẹ wo bọ́lọ̀ ń ṣe yẹpẹrẹ Auxiliary, ẹ wo bọ́lọ̀ ń ṣe gbé Auxiliary látẹni tó jẹ́ nǹkan, tọ́lọ́ ń sọ di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. From state chairman, he become nobody. Ó tún wá di ẹni tí ó tún lè wọnú Ìbàdàn mọ́, ó di ẹni tí ó lè wọnú Ọ̀yọ́ mọ́, ẹni tó jẹ́ pé agbára governor ló lò, governor yẹn náà ló padà bà tiẹ̀ jẹ́. Ìyẹn bẹ́ẹ̀, ibi tí mo wá ń lọ rèé. Gbogbo wa, oh my goodness, ah, ọ̀rọ̀ yìí, oh, no, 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 the Lord is too good. Ọlọ́run nífẹ̀ẹ́ Ìgbòho. Ah, ẹ ṣe, ẹ pariwo kábíyèsí ẹ Olúwa. Ẹ jẹ́ ká ṣe gbòòsà méje fún Chief Sunday Igboho. Gbòòsà, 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 gbòòsà. Ìgbòho òòsà, owó bàbá dárì, àwọn ìjọba lọ. Ó jẹ́ kí n lọ sùn ní mi ìsùnmọ́jú, but bí mo ṣe fẹ́ sùn ní nǹkan yẹn ṣẹlẹ̀. Ah, kábíyèsí ọba tí jèmi ni ọ̀run ọmọ níṣẹ́ fẹ̀yìn pọ̀n. Ọlọ́run tí a lè fi wí Ọlọ́run kankan, Ọlọ́run tó wò ṣùṣù, tó dẹ̀ fi irú Ìgbòho fi ta àwa ọmọ Yorùbá lọ́rẹ. Tí orílẹ̀-èdè kan bá ní, torílẹ̀-èdè bá nírú Ìgbòho, tí gbogbo orílẹ̀-èdè yẹn dẹ̀ cooperate pẹ̀lú ẹ̀, ogun kọ̀ọ̀kan ò lè kó ní ẹ̀rọ. Gbogbo ara mọ̀ ẹ́, kò dìgbà tí a bá ń sọ fún yín. Now, ẹ wá obi tí mò ń lọ. Gbogbo ara gbọ́ sí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí wọ́n pè ní Wálé Àlì, tó dàbí igbá kẹta tàbí igbá kẹrin sí ìyá Onítìrí, tó jẹ́ wípé lẹ́yìn Ìjìnlẹ̀ Media òun ló kàn. Ẹ jẹ́ n play àwọn voice note yìí fún yín. Kábíyèsí Elédùmarè. Ah, ẹni tó bá ní kò sọ Ọlọ́run, ó ti kú. Ẹni bá ní kò sọ Ọlọ́run, ó ti kú, wọn ì tí ì sí wàláhì. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ah, ó kọjá jẹ̀ǹsẹ̀, ó kọjá wọ́n ní wọ́n ní. Ẹ jẹ́ play voice note yẹn kẹ́ gbọ́. Àbájọ tá a bá fẹ́ sọ̀rọ̀ Ìgbòho wá ní ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi.
Àkáǹtì ọ̀gbẹ́ni àwọn tí ká tẹ̀ àwọn òní wọ́n bọ́ síta, wọ́n bá àkáǹtì ọ̀gbẹ́ni àwọn tí ká tẹ̀ àwọn òní fi lọ́rùn sílẹ̀. A lè ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì, gbogbo àwọn ajagun ta àwọn ọkọ̀ ọ̀pọ̀ tẹ́ ẹ paná ẹ̀ ní Nàìjíríà, tẹ́ ẹ̀ lè bọ́ sí tẹ́ ẹ̀ lè lóyún 15 jáde ẹ̀yìn lórí méjì.
Ṣe gbọ́kàn tí Wálé Àlè sọ? Ó ní àwọn tí wọ́n ń ṣe wàhálà ní Nàìjíríà tí Dúpẹ́ Onítìrí paná ẹ̀, that means pé àwa tá à ń ṣe rally káàkiri, everywhere ń wó, tí everywhere ń boil, tí Dúpẹ́ Onítìrí tó dọ́gbọ́n dá wàhálà lẹ̀ sáàrin wọn, tí ó dẹ̀ lè provide àwọn míì, Ṣé mọ̀ pé mo sọ́ngbà kan, mo ní Dúpẹ́ Onítìrí wọ́n fẹ́ lọ kó Ajagunta wọlé? Mo sọ́ngbà yẹn, tẹ́ bá rántí. Wálé Àlè confirm ẹ̀ nísì pé àwọn Ajagunta tẹ́ni ẹ kó jọ tí ẹ ò lè pè wọ́n kí 10 yọjú. Nǹkan tí Dúpẹ́ Onítìrí tó ṣe fún Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ó ti ṣe fún Wálé Àlì báyìí. Dúpẹ́ Onítìrí ti dọ́gbọ́n lé Ṣóyẹ kó rí, ó ti dọ́gbọ́n lé Wálé Àlì báyìí. Ẹ máa gbọ́ fún audio yẹn, mo máa play ẹ̀ fún yín, ẹ má mi kàn rárá.
Kọ́bọ́ síta wọ́n á máa kàńtì ọ̀gbẹ́ni àwọn tí kàńtì àwọn òní fi lọ́rùn filẹ̀. A lè ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì. Gbogbo àwọn ẹgbẹ́ ta àwọn ọkọ̀ ọ̀pọ̀ tẹ́ ẹ paná ẹ̀ ní Nàìjíríà tẹ́ ẹ lè bọ́ sí tẹ́ ẹ lè mú èèyàn 15 jáde.
Ṣé ń gbọ́?
Ẹni méjì ìlétò méjì tí ó wọ́n tó ń ṣe gbogbo èèyàn ló dalẹ̀, gbogbo ọ̀rọ̀ lásẹ̀, gbogbo ọ̀rọ̀ lórí, gbogbo ọ̀rọ̀ la òun lè àwọn akẹ́tì. Mo fẹ́ sọ̀rọ̀ jáde ká close iṣẹ́ kìíní.
Ṣe rí i pé Wálé Àlì yìí, ó mọ̀ nǹkan tó ń ṣe, ó kàn ń ga sẹ́yìn ìka kan ni. Ẹ wo bí ẹlẹ́dàá ti Sunday Igboho ṣe tú gbogbo wọn ká. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ àwọn Yorùbá kan ní tó máa ní àjàntúkà ní tàgbà. Ewé ojú omi ò nísìmì, ọ̀bọ ò ń jèrè lẹ́yìn ọkọ̀. Béèyàn bá dalẹ̀ ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá á dà. Ẹ wá dúró iṣẹ́ takuntakun tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà àti bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè. Ẹ wo gudugudu méje yàyà mẹ́fà táwọn bàbá yìí ṣe, tí àwọn bàbá yìí ṣe, tí àwọn olórí burúkú yìí tí wọ́n ṣe bẹ nípa àwọn gbòòtọ́ dání tó fẹ́ gbọ̀n dànù. Tó bá jẹ́ pé Chief Sunday Igboho kì í ṣe ẹni tí wọ́n bá kì í ṣe ẹni tọ́lọ́ ń fún lọ́gbọ́n, tó fún ní ìmọ̀, tó fún ní òye, ṣẹ́mọ̀ kọ́ máa fọ́ victim Dúpẹ́ Onítìrí. But torí pé Ọlọ́run Elédùmarè fún ara ẹ̀ ló gbé bàbá yìí dìde, kò ní wò wọ́n kọ́ kùnà. Òun ni Wálé Àlì wá ń confirm fún gbogbo wa nísìnyí wípé kò sí warrior kankan bì kankan, kò sí anybody tó ń ṣiṣẹ́ kankan bì kankan. That is to say, kò sí kan tó ń jáde lé. Ó sọ̀rọ̀ gan ilẹ̀kùn o, mo máa play ẹ̀ fún yín láti bẹ̀rẹ̀ báyìí sí.
Táwọn ti ní bá dé, àwọn wá sọ́dọ̀ Britain. Ìdí ẹ̀wọ̀n system yẹn, àwọn wá sọ́dọ̀ Britain. Ìdí wọ́n ti rí bọ́ọ̀dẹ̀ ní yín. Ṣùgbọ́n bàbá ṣe lè gbà gbogbo ìwọ́n tó máa fẹ́ kẹ́ ẹni kan kò kàn gbogbo ó kàn mí ó kàn ẹ́ ẹ̀yin 5 million, more than 6 million tẹ́ ẹ sign petition, ẹ dìde, ẹ yé fi àbùkù kọ́ àwọn èèyàn mọ́, ẹ yé disgrace àwọn èèyàn mọ́ gbogbo ẹ lábàjẹ́.
Ṣẹ̀rí bẹ́ẹ̀, Wálé Àlì ní kọ́yé fàbùkù kọ àwọn èèyàn mọ́, kọ́yé parọ́ mọ́ àwọn èèyàn mọ́. Gbogbo kìíní ìlàwà ti sọ fún Wálé Àlì tẹ́lẹ̀ pé, "Ah, my brother, àwọn eléyìí olófò ọjọ́ kejì ọjà ni wọ́n." But ìgbà tá à ń sọ́ngbà yẹn, ẹrù pa ń parọ́ ni. Inú mi dùn pé ojú ẹ̀yin náà ti là nísìn, ẹ ti ró títọ́. Inú mi dùn pé ẹ ti rí ẹni tó ń parọ́, ẹ ti rí ẹni tó ń sọ òótọ́. Inú mi dẹ̀ dùn pé ẹ come out, ẹ wá sọ reality, but ẹ sì ń ṣàbòsí kan láàrin yẹn. Ẹ ń sọ pé wọ́n ń baṣẹ́ Dúpẹ́ Onítìrí, páwọn ìjìnlẹ̀ àkò kàwọn ewúrẹ́ dúdú, ajá dúdú, ẹni wọ́n ń baṣẹ́ Dúpẹ́ Onítìrí jẹ́. Tẹ́yìn fún ara yín dẹ̀ mọ̀ wípé wọn ò gbéṣẹ́ kankan dání. Àbí ẹ sọ fún mi, iṣẹ́ wo ni Dúpẹ́ Onítìrí gbé dání? Ìjìnlẹ̀ olórí burúkú yìí wẹ́ kọ̀rọ̀ tiẹ̀, mo sì ń bọ̀ wá fún ẹ lésì lórí ọ̀rọ̀ ti rédíò tó sọ.
Kí n sì máa play voice note yìí lọ ná.
Ní ó lọ́sẹ̀, ó lọ ṣòkòtò, ọ̀dàlẹ̀ ní ìpínlẹ̀ ẹ̀ ṣì fìyẹn sílẹ̀, àti òdàlẹ̀ àti òdàlẹ̀, ẹ jẹ́ kó gba ìlú wa náà.
Ah, Wálé Àlì, ṣé ẹ̀ tí ìgbàlú yín ni? Ẹ̀wà o, nǹkan tèmi ò ní accept nìyẹn o. Ẹ̀yin náà wà nú àwọn tó sọ pé wọ́n ti declare o. Àbí ṣó possible kéèyàn declare kí ó dẹ̀ tún máa ti ní ìlú ni? Òkọ̀wé ẹ̀ so ẹ̀yin náà mọ òtítọ́ pé wọ́n ti gbà ní. So ẹ̀yin náà mọ̀ lóòótọ́ lóòótọ́ pé fake declaration ni declaration tí wọ́n ṣe yẹn, ẹ̀ dẹ̀ dákẹ́. Ẹ̀yin nu Ọlọ́run nu.
Bí a ṣe lè sọ pé àwọn ilẹ̀ kan rí, ṣé gbogbo òlu wọ́n ní ká má rẹ̀ jẹ, ká má rẹ̀ jẹ bí alábí ká aláboyún lọ sí hospital, ṣé bí ti bàbá wálé àní tí ò bá kọ́bọ̀ lọ́wọ́ anybody ni, tí ò jẹ́ kankan lọ́wọ́ anybody? Ṣé èròjà gbogbo eégún ẹ̀yẹ gbogbo ara ajá ló lè gbà tí eégún bá wọlé kó má kú? Àwọn míì tọ́ba jẹ́ omi rọrùn, ọlọ́rí àwọn kó níbi tó wà pé gbogbo akó ọba ẹgbẹ́ kéèké tó kù bẹ̀ ó ṣe máa jẹ́ ní. Ṣùgbọ́n àwọn àyè kan wà, àwọn àyè kan wà téèyàn ń fẹjú fò tó jẹ́ gẹ́gẹ́ bá ṣe sọ́ọ̀sì. Ẹ wò gbà kan tí àwọn tó lè rí àgbọ̀n tó wà lórí kìíní ọgbà òyìn kan lọ ṣáájú ni wọ́n lọ yìnbọn lù wọ́n. Ṣé àwọn pé báyìí ó máa wòyàn ojú àwọn àyè ló ṣe nígbà ayé Oyènúsì? Bẹ́ẹ̀ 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 lọ, ayé àwọn sílò ní mo ṣe oríṣiríṣiríṣi. Òfin wa ló máa tó ọpọlọ ẹni, ló máa tó ọpọlọ gbogbo wa. Kì í ṣe pé kẹ́nìkan ìwọ́n tó bá lọ́wọ́ sọ́nà tí ò jẹ́ kí ìrìn àjò yìí kó gbòòrò síwájú, tó fọwọ́ fà sẹ́yìn, tó jẹ́ pé kí gbogbo ẹ̀kọ́ sáyẹn kó lójú ọ̀nà, kì í ṣe kó bá ti wọlé kan. Ìwọ́n tó lè yá wèrè tó lọ́pọ̀ yìí, ọ̀pọ̀ ló wà tí ò lọ́pọlọ wọ́n yá wèrè tí wọ́n gbogbo èèyàn lọ́dà.
Wọ́n ti ń bára wọn jà.
Báyọ̀ kò sí ìwé ló dáṣọ ojú àwọn agbègbè àwọn èèyàn lọ́dà rẹ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe wà gbà wà á bọ́ síta àwọn àgbà wà lọ́dà rẹ̀. Kí ni ohun tí o lè tọ́ka sí kó o fi dá ní ilẹ̀ Yorùbá? Ní ilẹ̀ Yorùbá jù mí lọ. Kí ni nǹkan tó lè fi tọ́ka sí pé ní ilẹ̀ Yorùbá ó dá jù mí lọ? Tàbí pé bó o ṣe wà ní ilẹ̀ Yorùbá ó kó nǹkan ló ní jù mí lọ? Kí ló fi kọ́ ìran Yorùbá tó fi kọ́ ju mí lọ? Kò wá sí sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́. Ẹ mọ̀ mọ̀ ẹ pa náà.
Ẹ sì máa fúnra yín kàn jẹ.
Kẹ́ ẹ pa náà gbogbo àwọn tó sọ̀rọ̀ kó má bàa sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin lè fà á.
Ṣe rí Ṣe rí Wálé Àlì ti get pé 419 ní gbogbo àwọn ará bíi.
Ẹ̀yin lè fà á.
Alẹ́ Àlì ní kíyàwó Onítìrí shut gbogbo wọn down nígbà tí wọ́n ti shut ẹ̀yìn fún ara yín gan down. Ẹyọ kọ̀ọ̀kan lójú gbogbo yín máa là. Ṣèbí ẹ̀yin náà ti jára yín báyìí nísìnyí, kò sírú wàásù tẹ́ lè ṣe fáwọn yòókù, wọn ò lè gbọ́.
Ẹni káwọn kò lójú ọ̀nà. Ọmọ Yorùbá, ojú ayé ẹ ti rí ẹni pé pásítọ̀ kan tó lò wá. Ṣáà Gani Adams tó ti tọwọ́ bọ̀ wé òun ò ní dá sí ọ̀rọ̀ wàhálà lórí ọ̀rọ̀ bóyá protest ọ̀n ṣe kọ̀ọ̀kan nígbà tó ti filẹ̀ nígbà yìí Ọbásanjọ́. Lẹ́yìn kòkó máa ṣáájú. Ẹ̀wọ̀n tó kọ́kọ́ nǹkan tó bá fẹ́ pọ̀ federal government ló máa tẹ̀lé. Wọ́n á lè ti kọ́kọ́ ní kọ́ńtà ti pọ̀ fún. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ibi tẹ́yìn ọmọ Yorùbá bá ń lọ ní ààrẹ Gani Adams máa lọ. Olùkọ́ sọ pé àtònílé àti àlejò àti ọkùnrin àti obìnrin, ohun tó kọ̀ wáyé. Àwọn ilé lórí ọ̀rọ̀ ìṣọ́ṣọ́rí tó ń gbé wá tàbí ọ̀rọ̀ amalgamation míì. Pásítọ̀, opinion títí ní ẹ máa yí lórí àwọn ọmọ Yorùbá. Àrùn yìí ṣe gbogbo lẹ́tà tẹ̀ kọ́ yìí àti kọ́ lẹ́tà. Bàbá wa lè ní láti jáde láti wá address ọ̀rọ̀ yìí. Yóò ní tìrí ọ̀rọ̀ pẹ̀lú ìdárúkọ yìí láti jọ yìí. Ọ̀rọ̀ kan yìí. Ẹni láti jáde láti wá address wa. Nítorí
Ṣe rí the same thing tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ṣe tó béèrè béèrè, òun náà ni Wálé Àlì ṣe nísìn. Wálé Àlì ní kíyà Onítìrí jáde kó wá address àwọn ọba yọ kúrò lẹ́gbẹ́.
Nítorí ó bọ̀ bọ̀ Iṣẹ́ tẹ́ ṣe tí ò bá.
Wọ́n tún jẹ́wọ́.
Iṣẹ́ wo lẹ ṣe?
Wọ́n tún jẹ́wọ́.
Ṣé Ṣiṣẹ́ jù mí lọ ni? Ọ̀pọ̀ àwọn ọ̀dẹ̀ ló bá ti á sọ̀rọ̀, wọ́n ti di kókó. Àlè bẹ́ẹ̀ kankan jà. Ṣùgbọ́n màmá ní láti àdẹ́sà torí ohun tí wọ́n yìí tó gbé wá pẹ̀lú directorate. Màmá ní láti jáde láti wá kàńtẹ̀ fún wa. Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó dẹ̀ tó bá ti di lọ́la. Bàbá wa ní àlè ní pẹ́ bọ́ síta olórí burúkú wúlò pọ̀ yìí. Àyà aláṣìíra ẹja ẹja jà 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 jà. Ajá ajá barista ẹ̀ ó ní ẹ̀ ẹ̀ tẹ̀ kọ́lẹ́tì ó ní ẹ̀ta lẹ̀ ta lẹ̀ ta lẹ̀. Ẹ̀lẹ̀ ti tọ́ àbẹ́ mẹ́ta sọ́kọ̀ ni. Ṣé gbogbo ìjà tẹ̀ ìjà how market?
Òwe tí ó pábẹ́ ẹyẹ yìí, wọ́n ti gbowó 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 gbowó. Ṣé wọ́n tún fẹ́ gòkè lọ gbólódùmarè ni? Ó tó bẹ́ẹ̀. $1 million, that is about one point something billion. Zero achievement. Èmi sì ń bọ̀ wá bá yín. Ìjìnlẹ̀, mo gbọ́ ọ́n send audio ẹ̀ kan sí mi. Audio yẹn, mi ìfẹ́ dàpọ̀ pẹ̀lú ọ̀rọ̀ eléyìí. Mo máa dá treat ẹ̀ ní lọ́tọ̀, ó máa gbáradì. Ṣé olólórí burúkú ọmọ ni ẹni ẹ̀wọ̀n tó ti ń bọ̀ yẹn, ó sì máa padà síbẹ̀ lọ́kọ́ sílẹ̀, ó máa padà sẹ́wọ̀n yẹn, torí tí gbogbo ọmọ Yorùbá bá mọ̀ pé orí burúkú báyìí ló fẹ́ yà, gbogbo ọmọ Yorùbá ò ní máa ṣe wàhálà bó ṣe máa jáde. Ìwọ olè yìí, ó dẹkùn ọ̀gbọ́lẹ̀ síbẹ̀ yẹn, kò ń pa oríṣiríṣi irọ́ fáwọn ọmọ Yorùbá. Àtiwọ́ àti Dúpẹ́ Onítìrí àti Black Lion, wọn bí yàrá ìyá yín dá, a máa mú yín, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Àìtí ìrìtì yín rò ní, àìtí ìrìtì yín rò. Tẹ bá dẹ̀ wọ́n tẹni tó ń sọ̀rọ̀ ìwálẹ̀ àníkan náà yìí ló ń threaten mí gbà kan, tó ń sọ pé àwọn làwọn ní Kotonu, òun máa rán àwọn àbúrò òun kan wá bá mi kíníkan kìnìkan pé kán wá, ó yá kí wọ́n dẹ̀ wá pa mí dẹ̀ ní mi mọ̀. Kò sí bí Dúpẹ́ Onítìrí náà ṣe alẹ̀ tó káàrẹ́ ní step, káàrẹ́ ní move. Wèrè èèyàn nìkan sì ló sì máa máa tẹ̀lé Dúpẹ́ Onítìrí at this point in time. Ẹni tó bá ní àrùn ọpọlọ tọ́nídà ti yẹ ọpọlọ ẹ̀ wò, òun nìkan ló tún máa tẹ̀lé Dúpẹ́ Onítìrí ní ilẹ̀ tó mọ́ láàárọ̀ yìí. Yá, wèrè èèyàn nìkan sì ló máa tẹ̀lé.
Ìbílẹ̀ bá wọ̀ ní. Àwọn market wọ́n bá ti wọ́n pariwo pé ká má jà, ká ṣe ká ṣe lọ́wọ́, ká ṣe lè ẹ̀ wọ́n lọ́dà lé. Ọ̀fẹ́ ajé ti kọ́ yìí ní àwọn àdìgbà ọmọ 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 kòrò ní ọmọ ìjọba oníkọ̀lá kù ní.